Jíde ni màá ní kó lọ cover sórí yẹn. Nǹkan tó bá sì dé náà, ẹ̀bí máa kó wàhálà ìbá tó máa ṣe é dídé. Ẹ̀rọ pé gbàgádà ló máa ń kọ́ oúnjẹ. Ń jẹjẹ kó wá kó mi bá.
Ọlọ́run àbá yanjú ẹ̀. Kí ló ṣe ẹ́?
Kí ló dé?
Mọ mi, mo ti ní kẹ́ máa mọ mi tẹ́ bá ń jẹun.
Kí ni?
Bá mi wọ bá mi wọ ọmọdé yìí. Túbọ̀
Mọ́mí náà.
Túbọ̀. Bá mi gbọ́ ọmọ yìí, bá mi gbé.
Ta ló ṣe yí o kò máa dá.
Just give me his profile of the song. All right, 8:39, 39, okay. All right. Máa sọ pé mo dẹ̀. Okay, máa tún pè ẹ́ bóyá kò dẹ̀ pè mí padà ni. But kí ni ó máa ń ṣe ìwọ náà? Ó tiẹ̀ kọ́lẹ̀kùn o ò ní kọ́sì ni. Tí bá lè dùn kọ́.
Ẹ má bínú sá, wàhálà ti ṣẹlẹ̀ sá o.
Wàhálà wo ló ṣẹlẹ̀?
Port ni mo ti ń bọ̀ sá. Ìgbà tí mo débẹ̀, àwọn agent yẹn ni mo bá. Wọ́n wá sọ fún mi pé gbogbo material àti àwọn machine tí ship yẹn kó, wọ́n ní ship yẹn ti sink sá.
Ohun tó kọ wájú sára mi, ẹ̀yìn ló kọ́ sẹ́rọ̀ ọ̀nà o. Ohun tó yẹ.
In fact, agent yẹn sọ fún mi pé n tó kọ̀ sí wàhálà yìí gan, àwọn ò tí ì mọ̀ pé àwọn dẹ̀ ṣe ń retí information látọ̀dọ̀ àwọn pípín yẹn lọ́hùn.
Good, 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 good. Kò yẹ kí our panic, a ṣì ní tó lè save wa. Now, kó prepare the documents yẹn, okay? Reason tó fi tí ship fi sink, okay? Kò dẹ̀ forward letter yẹn sí insurance company wa tí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ sà, ẹ ti gbàgbé ní sá o. Ìgbà tó wípé yẹn mú kíní premium yẹn wá sà, n tẹ sọ fún pé owó yẹn ti pọ̀ jù, pé ká má ṣe any insurance àtọ̀. Mi ò ṣe nǹkan kan sá.
Insurance!
Bẹ́ẹ̀ ni sà.
Insurance!
Ẹ̀yin lẹ́ni kí n má ṣe sà.
Ẹ ṣe!
Ẹ sà, mi ò ṣe o. Ọ̀gá,
Ó sì kí ó sún mi.
Ẹ take it easy, ọ̀gá.
Yes, ah, ọ̀gá! Ah, ọ̀gá!
Bẹ́ẹ̀ sọ nǹkan kan, bá mi sọ̀rọ̀ bí mi ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Mi ò máa mọ ibi tí gbogbo àjálù ti wọ́, Ọlọ́run máa ṣàánú mi.
Màámi, Folúkẹ́, báwo ni màámi dé?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé náà ni. Ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀ ọkọ mi pẹ̀lẹ́. Báwo ló ṣe wá tún ṣe ẹ báyìí?
Báwo màámi, àjálù yìí pọ̀. Ìmọ̀ ló ṣe ń ṣe mí rárá.
Ọlọ́run ṣàánú mi.
Mọ́mì.
Ó pẹ́ yín díẹ̀.
Tó kí o ti ń sọ̀rọ̀ báyìí, ṣé bó níbi àfọ̀rọ̀ sí lánàá? Ń ṣàjáde lọ káàkiri. Àtàárọ̀ mo ti jáde lọ káàkiri, kódà mo mú ọ̀rẹ́ rẹ̀ dání pé kó má ṣe mi nìkan. Gbogbo ibi tí a lọ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Ó ṣàlàyé fún mi.
Dọ̀tún, gbogbo ibi tá a dé pátápátá, nǹkan kan náà ni gbogbo wọn sọ. Wọ́n sọ pé Dọ̀tún ṣẹ̀yàn ni o. Wọ́n dẹ̀ ní kí Dọ̀tún ronú dáadáa ẹni tó ṣẹ̀, nítorí tá a bá tètè mọ̀, gbogbo àjálù tá à ń rí kékeré ni o. Wọ́n ní tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ.
Dọ̀tún, ń wọ́n ta ló ṣe? Ṣàlàyé tó bá ṣe fún wa ká lọ bẹ́ẹ̀. Ọmọ kí mo dẹ̀ máa ń sọ fún ẹ o, pé tó bá ṣe business kó máa wojú ẹ tó máa bá ṣe business, ṣàlàyé fún wa ta ló ṣe.
Ta ni mo fẹ́ ṣe? Ó ṣàmọ̀ mi. Mo ṣe òótọ́ ni mo ń ṣe. Nínú wọn ti máa ṣe báyìí.
Dọ̀tun, níbi tó dàgbà dé yìí, kó sọ fún òṣèlú kankan kó possible, ṣàlàyé fún wa ni. Èèyàn ni ó sọ fún nǹkan di màálù ẹ̀jẹ̀ rẹ̀ òyìn lọ́wọ́. Tó bá ṣẹlẹ̀ ní kó sọ fún wa ká lọ bí onítọ̀hún.
Ronú sí i, ronú sí dáadáa, tó bá ṣe máa bẹ̀ ẹ́, máa bẹ̀ kó ṣàánú mi jọ.
Ibi tí mo rò pé mi àti ẹjọ́ ní gbólóhùn aṣọ kan kò ju wọn honorable rẹ̀ Adélá.
Dọ̀tun, tá a bá tiẹ̀ báyọ̀ lálejò, a máa túra ká díẹ̀díẹ̀. Ẹ́
Mi ò bínú sí yín nàbẹ́rí mi tí mò ń.
Ó tiẹ̀ lè bá mi jà nítorí sórí nínú ìlú yìí a máa máa wúlò fúnra wa ni. Sọ̀rọ̀ mi yẹ ẹ, ọ̀rọ̀ tó wà lẹ́nu náà ni mo torí ẹ̀ wá.
Honorable, ṣé ẹ fi jẹ́ káwa ṣiṣẹ́ tiwa?
Dọ̀tun, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ yẹn, kí ni mo ṣe máa ní kó má ṣiṣẹ́ ẹ̀? Wàá lè máa ṣe àmọ́ alálùbáríkà.
Ṣùgbọ́n tí mò ń sọ ni pé a máa máa wúlò fúnra wa láwùjọ yìí ni.
Nǹkan tí ò yé ẹ̀ ni wípé àwa la wà between you, ẹ̀yin tí ẹ̀ ń ṣèlú àti àwọn tí ẹ̀ ń ṣèlú lé lórí. A lè bọ́ síta ká bẹ̀rẹ̀ sí ní purọ́ fún wọn. We just have to tell them the truth.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi ò ní kó má sòótọ́ ọ̀rọ̀ o, ṣùgbọ́n àwọn òótọ́ kan wà báráàlú ò bá mọ̀ kò bá wọn ládàánù. Ìwọ ń sọ̀rọ̀ ń sìn yìí, èmi ò fẹ́ kí tiẹ̀ bàjẹ́, ṣé o fẹ́ kí tèmi bàjẹ́ ni? Àfi kó o ṣàánú mi, èmi náà ready àti tọmọlúwàbí mi ṣe.
I am the editor in chief of this place and mi ò rò pé kankan wà tẹ̀lé ṣe tó lè jọ mí lójú ọ. Kí lẹ́rù pé lè ṣe tó lè jọ mí lójú?
Ọlọ́run ò ní gbapò náà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n àmì 2 million.
Me? Me, 2 million?
Dọ̀tun, ní sùúrù, 3 million.
3 million for me?
Dọ̀tun, ó dà 3.5. ₦3,500,000 cash.
Okay, Honorable. Ẹ máa lọ. I'll see what I can do títí weekend. Because the problem.
Ṣé ohun tí mo sọ ṣá, ọ̀rọ̀ wà Ọ̀rọ̀ wà
Oh, it's okay. It's okay. Since that they offer that kind of huge amount of money.
Wà á dé wàá gbàgbọ́ wọn náà ṣe ó ṣe yàn lórí ó ṣe àdọ́tẹ̀.
Tó yẹ kó dáyọ̀ wá di ìkorò. Ẹ ò rí nǹkan o.
Àsìkò tó dé.
O ṣe eléyìí tán, Dọ̀tun, o ṣe eléyìí tán, ò bá ti kúkú pa mí tó wá fi tú àṣírí mi tó tún fún gbogbo ara ayé. Mo dẹ̀ bẹ̀ẹ́ tó.
Excuse me, Honorable, ṣé ẹ wá bí wá mọ̀ mí ni àbí báwo?
Tí o bá jẹ́ nǹkan tó kí ló ń fi ra ẹ pé ṣé mi fẹ́ nù ẹ ni? Wá jẹ́ kí n sọ fún ẹ o, àpọ̀bà kan kì í gbèlú o, ṣùgbọ́n ẹni tó rán ni lẹ́wọ̀n kó má sàsùnpara. O gbọ́ nǹkan tó sọ fún ẹ.
Kí lè fi mí pè? Ṣé pé fọ́nrà mi ni?
Kí tiẹ̀ ní wọ́n gan?
Èmi. Go and call your thugs.
Ìwọ Dọ̀tun.
Yes, máa sọ fún yín pé àwa ti ń kọ pépà kẹ́ tó di honourable. You are just nothing. You are just nothing. Ó lè ṣe kankan.
Dọ̀tun. Ìwọ Dọ̀tun.
Kí ni báyìí fẹ́ ṣe báyìí? Kí ló máa ṣe báyìí?
Tí èmi fẹ́ ṣe, Dọ̀tun.
There is nothing you can do. Àwọn thugs kan bá yín rìn. Wọ́n máa ṣe yes sir, yes sir. Àwa ti jọ kọjá gbogbo yẹn.
Dọ̀tun, máa jọ ẹ́ lójú. Ìwọ. Àbí wọ́n kọ́?
Ó ta ìka fúnra ẹ. Kò ń ṣèmi ló ta ká fún. Ó lè ṣe nothing.
Jọ ẹ́ lójú.
Ó lè ṣe nada. Nada ó lè ṣe. Ó lè ṣe jack.
Ibo ló ti wọ́ wá wá o? Alẹ́ mọ̀rẹ́ olù.
Ó ṣe nǹkan tó tó báyìí, ó sọ pé òun ṣe nìkan kan. Ó mọ tó mọ tó ń ṣe ni. Tó bá ṣe ẹlòmíì ni yóò máa léyìn káàkiri láti pààyàn ni. Ọ̀dà, a mọ̀ pé ìṣòro ti wà lẹ̀, a ti rí solution náà báyìí. Bó o láṣẹ rẹ nìyẹn.
Ṣá lè rí ṣá, ṣé kí n má tàn yín? Títí ta ti kọ ìwé lórí ọ̀gbẹ́ni yẹn làwọn EFCC ti ń wá káàkiri. Ìtìjú ọ̀jẹ̀ kò lè gbèlú. Mo ṣáà gbọ́ táwọn èèyàn kan ṣáà sọ pé ọmọ bó ṣe rìn bó ti poison ara ẹ̀ nìyẹn, ó ti kú.
Ibo ló ti wọ́ wá wá o?
Níbo lẹ mú mi lọ lóru yìí tẹ kó bá àti okùn dání?
Ibi tẹ́mi mú ẹ lọ. Bébí ni bàbá ẹ. Ibi tó bá wù mí ni mo lè mú ẹ lọ.
Daddy mi, ẹ jọ̀ọ́, yé!
Daddy mẹjọ. Daddy mẹjọ. Daddy mẹjọ. Daddy mẹjọ. Daddy mẹjọ. Daddy má pa mí ẹjọ́. Daddy má pa mí.
Mo rí tí wọ́n de Kọ́lá síbì kan, wọ́n wá gbébọn, wọ́n nà sí i bí ṣe ìbọn yẹn gbáà tí mo tají.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ gbà mí o.
Kọ́lá wọlé. Ẹ gbà mí, ẹ gbà mí, Kọ́lá ni ẹ gbà mí. Kọ́lá ni. Kọ́lá wọlé. Kí ló ṣẹlẹ̀? Kọ́lá wọlé kọ́ mi. Kí ló ṣe? Ìgbà tájọ sùn fún mi. Ṣé wọ́n pariwo látòjò ló wọ́n sọ pé ọlọ́ọ̀ ẹ̀kọ́ pé ní bàbá mi Kọ́lá.
Ẹ farabalẹ̀ yín ò kẹ́ máa tẹ̀sẹ̀ bọ́nú ilé. Adarí burúburú ṣe ni wọ́n fẹ́ bò ṣe kò ilé.
Wo tí gbogbo wa ìbáṣepọ̀ tó yìí, tá a bá dárí ẹkún jọ báyìí, kò jí ọmọ tó kù o. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ká gbà fún lọ́mọ ọba ni.
Màámi, ẹni kì í máa sunkún. Ta ni mo ṣe? Ta ni mo ṣe tó wá fi ná ọmọ jó mi?
Kí ni?
Wọ́n ní kò ju èmi náà ni. Ṣé wọ́n ní kò ju mí ni?
Tó kẹ́ nígbà tí wọn náà bá wà ń sunkún sígbà náà láti mọ̀ pọ̀ dùn ọ́. Ẹ́ mo bá sunkún lọ fẹ́ kàmẹ́ máa ṣe. Dọ̀tún.
Èmi ò jẹ́ kí ìyàwó.
Ṣé o ti bá ìpọ́kùnrin yọ ni?
Mi lè sunkún.
Fàyàwó ìmọ̀ra kan máa bá sọ̀rọ̀. O tó kẹ́. Àwọn àgbà bọ̀, wọ́n ló lè òní jàgbá kọ́ mọ́ ṣe lójú fèrè o. Ó ní bó ṣe jẹ́ o. Torí pé ó ti ń sú mi, mo tí mo pa mọ́ra ẹ̀ tó. Tó o bá rántí ńgbà tí mo kọ́kọ́ dé láti Ghana, tí mo wá kí ọ fún ti opó ọkọ rẹ. Ọ̀rọ̀ kan ṣe láàrin Dọ̀tun àti ọmọbìnrin kan. Torí pé wọ́n ní ìwàkúwà láwa tó bá sọnù. Ọmọbìnrin kan tí ọ̀rọ̀ soyún ò soyún tó ṣe láàrin. Ọ gbọ́dọ̀ fóun lọ káàkiri, ọ̀rẹ́ kan gbọ́dọ̀ wá máa tẹ̀ ọ́ jáde. Ó gbọ́dọ̀ jókòó tí kó máa tù nínú tó ń gbọ́dọ̀ mi kí inú rẹ̀ máa dùn, kó máa bá sọ̀rọ̀ kí inú rẹ̀ fi máa dùn, kó máa ronú pa ọkọ rẹ̀. Ó ti gbọ́? Dákun o, ojú ò ní tì ọ́. Ẹ wo wá lọ dúró sínú nítorí pé àwọn tó bá ti ń wá kó sì sọ fún pé òun èé sìn yẹn o.
Ó nìyẹn, òun ló fẹ́ jáde yẹn. Àwọn tí èdè àti mo bẹ́ẹ̀ lé. Bàbá olórí burúkú ọmọkùnrin o, ọmọ mọ́ ṣàǹfààní ni.
Ọlọ́run ní sọmọ mi lórí burúkú ló dé.
Ṣé ìrè fádà mọ́ yìí?
Kí n ló dé ẹni.
Mi ṣe ìrè fádà rẹ̀.
Bàbá, ẹ wo, mo ti ṣàpọ́nlé fún yín. Gbogbo èdè tí ẹ̀ ń sọ tí ò ṣe kọ lẹ́tà ẹ̀, èmi ò nífẹ̀ẹ́ sí i. Mo ní kẹ́ sọ tó bá ṣẹlẹ̀.
Má tẹ ìyá ọlọ́mọ yìí, ọ̀rọ̀ pé wá ó lè dájú mi, kó lè dájú mi, èmi àti rẹ̀ báyìí, tẹ́sán àjọ máa jọ dé.
Ṣó fẹ́ sọ fún mi pé òun ò mọ̀ ṣẹ̀rí? Kò mọ̀ ṣẹ̀rí ọmọ mi, ó fún lóyún, ó tún fún lóògùn pé kó lọ fi ṣẹ́yún.
Dọ̀tún, ọ̀rọ̀ ni wọ́n sọ kalẹ̀, gbọ́ kí ló dé.
Èmi àtọmọ ẹ lóòótọ́ à ń fẹ́ra. Ọ̀rẹ́ ni wá tòótọ́. But mi sọ pé kókó wá lóyún náà. Nígbà tó dẹ̀ lóyún tó mi àti ẹjọ́ jọ agree pé kó wá bó ṣe máa get rid ẹ̀ mi ni mo gbà tó lọ fúnra ẹ̀ ní tó lọ lògùn fúnra ẹ̀.
Ṣé o mọ implication tó dánwò yìí ni?
Nítorí mo fẹ́ fi tọmọlúwàbí ṣe ni tọlọ́pàá tọlọ́pàá ràbàjọ débi báyìí, àmọ́ kó ká lọ lọ́sibítù kó wá là wo ara yóò fi ṣẹ̀rí dá. Wọ́n bàjẹ́ lára ọmọ ẹ̀ ékèrè.
Ẹ kò tí ì tó yẹn, ṣé máa máa sin ni ẹ má jà fọ̀rọ̀ ọlọ́pàá wọ̀ ọ́. Ẹ máa gbọ́, mi ò sọ pé n tó ṣe dáa. Ṣé ẹ rí ọ̀rọ̀ olóyún afúnra ẹni lóyún àfúnra ẹni lóyún tí ẹ̀ ń bá ṣe tó dáa lọ́nà tí ó gbàdá tí ò dá lẹ́ni yẹn ṣe ni tí ò bá ń ṣe bẹ́ẹ̀.
Ọmọ mi wà lọ́sítù látànà, mi ò lè jẹ́, mi ò lè mú, ọmọ mi ò gbọdọ̀ kú ọ, ọmọ mi ò gbọdọ̀ kú.
Ṣé ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn, mò ń bá sọ̀rọ̀ kan bọ̀ ní tí mò ń sọ fún ni pé òun náà ti dàgbàlagbà báyìí, kó mọ tùyẹ̀ nínú, kó mọ lọ jìnnà, torí aburú ṣẹlẹ̀ sí yẹ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀, ọkọ yẹ kú.
Ó kú o, kò kú o, àdúgbò mi tó sì máa kú.
Ọ̀rọ̀ yín ti yé mi, ara ọmọ ló ń ta yín. Ẹ̀yin bàbá, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ má ọ̀rọ̀ ọlọ́pàá ẹ jẹ́ àyọkù ń bẹ̀. Ṣé bí hospital ẹ lọ́mọ wà? Ẹ̀yin tí n bá tẹ̀lé yín lọ sí hospital tí mo lọ wo àlàáfíà ọmọ ńkọ́?
Gbogbo tó bá sì jẹ́ máa yanjú ẹ̀ ń mú náà dání. Ẹ jẹ́ kí n sọ fún kó lọ sọ fún yẹ pé mi àti ẹ̀fẹ́ sáré débi kan torí àgbọ̀dọ̀.
Ẹ irọ́ tọ́lá lọ.
Má kọjá má bọ́dà kú.
Alàgbà, ẹ̀yin ẹ̀ wọlé la wí ìyá rẹ̀. Báàbá dẹ̀ rí. Àgọ́ ọlọ́pàá rẹ̀ tí máa bá wa.
Dọ̀tún, má bá wọn lágídí, ṣáà dúró tì wọ́n. Kí n sọ fún màmá ẹ pé mi àti ẹ̀jọ̀ fẹ́ débi kan. Torí ẹ tí wo ni gbọ́ ṣé n tún máa kàn kún bànújẹ́ ni. Ẹ dákun, ẹ má fọwọ́ kàn, ẹ dákun.
Adarí burúburú ṣe ni wọ́n fẹ́ bó ṣe kò ilé. Wọ́n á fi dáhùn jẹ kọjá wọn kó.
Ọmọ mi ò gbọ́dọ̀ kú o. Tí ọmọ mi bá fi kú, gbogbo ìdílé yìí jẹ gbèsè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọjọ́ a kò dákẹ́.
Làwọn ní ẹni sùúrù. Ẹnu yín àdúrà ní kẹfì máa ṣe fọmọ yín. Ẹ kú pé mi fi bò eléyìí náà. Ọlọ́run fún lálàkà kan ní ẹkú kúrò ní ṣe.
Mọ́mí ṣe àwọn tí ẹ ní ẹ̀ lọ pè wá.
Àwọn ni.
Irọ́ kò ń ṣèmi gangan, ọmọ mi.
Ẹ mọ́ tá a máa ṣe, ẹ jẹ́ ká pè kí á sí ọ́fíìsì rẹ̀ ká lọ discuss gbogbo tá a bá fẹ́ sọ.
Ẹ dókítà, èyí ni ìdìkà tó ń lọ ọ́fíìsì mọ́. Wọn bá máa sọ ká sọ níbí. Wọn bá bábọ̀ láti ọ́fíìsì yẹn ṣe é kí ni ọmọ ẹ̀. Ìyẹn kẹ́ wí, kájẹ̀ mọ́ bá ń lọ lórí ẹ̀.
Bí mo ṣe ń wọ ẹyọ kàwé náà. Kí wàá lẹ bá lọ, kí lẹ bá bọ̀ tó fi dèrè pálapàla pé ẹ lọ lo tablet ẹ̀ mọ́ díẹ̀ láti fi ṣe oyún?
Ṣẹ́rí sà, ọ̀rẹ́ ni èmi àti Ṣẹ̀rí ń ṣe sà. Mo dẹ̀ plan pé mo máa fẹ́ ní family nsìn. Ìgbà tọ́rọ̀ oyún dẹ̀ dé, èmi àti ẹ̀ dẹ̀ jọ plan bá ṣe máa terminate oyún yẹn. Ó dẹ̀ sọ pé a ṣáà agree pé kó lo àwọn oògùn tó lò yẹn sà.
Olóòtí rẹ́dì, kò dẹ̀ rẹ́dì.
Apààyàn.
Tírú ẹ̀ bá dẹ̀ wá wáyé nìyẹn, kí ni rọ́bà dáàbòbò wà fún náà? Ẹ kí ló dé tí ò ṣe lò ó?
Mo lò ó sà, ó yá ni.
Get out. O lo rọ́bà dáàbòbò já, ṣó o lò ní ọ̀rọ̀ tí wọ́n fi ń bà lò ló fi wá já? Anyway, mo kí ẹ kú oríire pé Ṣẹ̀rí o.
Olúwa ò ṣe.
Ó wà níbi tá a ti ṣe operation. Tó bá ṣe díẹ̀ tó bá jí, ló wá sínú wọ́ọ̀dù láti wá máa test ìlera ṣe. Nǹkan kan ṣe pàtàkì tí mo láti sọ fún yín.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣeé ṣe kẹ́ má lè kí Ṣẹ̀rí mọ̀ ẹ́ bẹ́ẹ̀ kó o bá lè máa fún ọ bó ṣe máa wà sí ibi fẹ́ sọ ilé. Oògùn tí ẹ lò láti fi ṣẹ́yún yẹn, ó ti bà lé ọmọ Ṣẹ̀rí jẹ́ kó tó di pẹ́ gbé. Torí náà kò láti take care gidi gan, kò lè kí á pẹ̀lú ẹ̀ ṣe ti gbọ́.
Alẹ́ mọ̀rẹ́ olùkùtù pẹ́bẹ́. Orí ọmọ tuntun ń yọ láàárọ̀. Gèlè ìyàwó nígbàlẹ̀ egungun. Ayé burú, ọmọ bẹ̀rù ènìyàn.
Lílọ ló ń lọ yẹn. Ṣé o mọ̀ pé ọjọ́ Jímọ̀ ló sọ fún mi pé wàá dé?
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kọjá ọjọ́ Jímọ̀.
Ẹ káàsán.
Ìyá Ṣẹ̀rí. Ẹ káàsán.
Ẹ kújọ́ mẹ́ta.
Ṣẹ̀rí, ṣàlàáfíà ni. Báwo lára ẹ?
Dáadáa.
Ara ti mókun dáadáa.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ṣeun. Ẹ máa kú ìtọ́jú ẹ o.
Ṣé àdúpẹ́.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ o. Ọlọ́run á jẹ́ àjèrè wọn o. Ẹ ń lọ ibì kan ni.
Ẹ à ń lọ́bì kan ni. Àwa ní ká yà lọ́dọ̀ yín ká kí yín.
Ẹ ṣeun, ó yá, ẹ wọlé.
Mọ́mì wa, aṣọ́dájú àbíamọ ni yín. Láti bí ọ̀sẹ̀ 2 tí Ṣẹ̀rí ti kúrò ní hospital, mi ò rí ọmọ yín. Ṣé ó ti ba yí ẹ̀jẹ̀ tán? Ó wò pé kò sí nǹkan kan fún mọ́, kó wá kọ́lẹ̀ fún mi. Irọ́ lẹ pa o. Mo ti rìpọ́ọ̀tù ọ̀rọ̀ yẹn ní police station. Tó bá máa kàn lódì, káìsì afọ́ kọ̀rọ̀.
Ẹ ní sùúrù fún mi. N gbọ́dọ̀ tún. Ibo dágbére ọ̀dọ̀ Ṣẹ̀rí fún mi níjẹta.
Ẹ mo dágbére nígbà tí mo dẹ̀ ń lọ, ó dọ̀ mú lọ́lọ́ mo láti yà sọ́dọ̀ Jídé ni.
Ẹ ó dọ̀bù mú ìwọ lójú ọ̀nà. Lóò fi dọ́dọ̀ ọmọ yìí, ó dẹ̀ délé kó sọ fún mi. Ẹ wò mí o, èmi ò mọ̀ pé kò débẹ̀ o. Mi ò mọ̀ pé kò wá wò rárá rárá o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú.
Ó dọ̀pọ̀ àmọ́mọ́ yín nílé Ṣẹ̀rí. Irọ́ ló wá pa o. Kí ni mo sọ fún yín? Irọ́ ló pa. Ṣé ní nǹkan tí mo bá wá gangan? Kọ́ yá mú Ṣẹ̀rí báyìí kó dẹ̀ fi ṣe yà.
Láíláí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọkọ ta ni?
Tí má fi ẹ̀yìn ọwọ́ tí má fi gbá ẹnu ẹ, wàá máa ṣa eyín ẹ̀ lẹ́ẹ̀lẹ́ ni. Ìwọ lẹ́nu ọ̀rọ̀, ó tó bàbá ọmọ ṣe, òun palákàrà. Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Ẹ ìyá Ṣẹ̀rí, ṣé n tẹ́ ṣàfẹ́ ni pé kí Ṣẹ̀rí máa gbé lọ́dọ̀ wa ń bí?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ṣẹ̀rí, kí ni orí sọ sí tí mọ́mí ẹ sọ yìí?
Nígbà tó ti pa mí tì yẹn tí ò ti wá mi wá, ibi lèmi fẹ́ máa gbé o, ibi gan-an ni mi lọ́ọ̀bì kankan o.
Ẹ ó ti tàn, ó yá kẹ́rù ẹ wọlé.
Get the fuck back.
Má jẹ́ sọ̀rọ̀ òdì sí ẹ o. Dọ̀tún, má jẹ́ sọ̀rọ̀ òdì sí ẹ o.
Mo sì ń bẹ́ẹ̀ wò lójú kékeré ni.
Kí n padà dé kí n bá ẹ. Mọ́mi tí bá máa pa ni.
O tó bẹ́ẹ̀.
Àbí kí n strangle ẹ mọ̀ bí o. Má all right bí wàá bẹ̀.
Alákọ̀ọ́rí ẹ̀.
Kó o tó bá fi dá.
Pípa yẹn ni kò pa.
Ìwọ jẹ́ kí mi bá ń lé o.
Ṣé o ní pípa yẹn ni kò pa? Ìwọ pọ́nlọ́kọ̀ tí wọ́n mọ̀ kó lẹ́ni lẹ́yìn. Ṣé ti rí? Ìyá Dọ̀tún, nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ mi.
Ṣé bẹ́ẹ̀ mi mo ní kọ́ ọmọ wọlé? Ẹ̀yin ẹ máa lọ́n tì í. Ẹ fi yòókù lẹ̀ fún. Ẹ má bínú o. Ẹ má lọ tọlọ́pàá mọ́ o.
Ìdààmú dàbò màmá jẹ́ tiwa. Irú kí lèyí o kò máa dá. Orí mi gbọ́, orí mi gbọ́.
Ẹ dìde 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 kókókókókó ṣe kókó bẹ́ẹ̀. Orí òkú ibi tí mo máa fẹ́ sùn lọ, òun ló sùn mi. Wọ́n dààmú ẹ̀ ni.
Kí ni mo ṣe fún ẹ sí?
Orí òkú ló lẹ̀ lọ sùn sáyè mi. Are you mad? Nǹkan gbogbo ẹgbẹ́ ẹ̀ sí ẹ.
Ṣé bí mo.
Shut your mouth, idiot. Kúrò ọ̀gá lọ sùn sílẹ̀ lẹ̀. Lọ sùn sílẹ̀ lẹ̀ jàre má yà mí wèrè. Idiot. Ọ̀dẹ̀ burúkú. Ó gbọ́ pé mo lọ sùn sílẹ̀ lẹ̀.
Dọ̀tun, ojú ẹ̀ ò dẹ̀ fọ́ ó gbà tó sọ pé o fẹ́ fẹ́ bí o.
Èmi lébi fẹ́ fẹ́ wọ̀. Ìwọ ọmọdé mi kàn fi ọ̀rá ń gba wẹ́dà ọ̀dẹ́ orí ẹ̀ gbogbo ẹ sí mi ní ìwọ ṣàkàṣàkà yìí máa fẹ́ bẹnu yà bí aṣọ. Look, look, wọ́n máa pa ẹjọ́ kan o. Tipátipá ni, ṣé tipátipá ló fẹ́ o fẹ́ tipátipá ló fi fẹ́ yàn ni. Mo ní ìfẹ́ máa bá ọ̀nà ni máa lọ lé ẹ, máa lọ lé ẹ.
Àmọ́ Ọlọ́run á dá o, Ọlọ́run á dá o. Àárọ̀ ọ̀la báyìí máa kó gbogbo ẹrù mi báyìí máa jáde ni.
Tó bá kọ́ ìrora lọ́ra ọmọ àlè ní ifá kó ẹrù yẹ kó máa lọ nǹkan tí mo fẹ́ gangan nìyẹn. Ó fẹ́ pa mí ni.
Ọlọ́run á dá.
Orí mi gbọ́, orí mi gbọ́, ẹ̀dá mi gbọ́, ẹ̀dá mi gbọ́.
Slippers àbí kí wọ́n ti ń pe bàtà ẹ.
Ó jọ tèmi.
Kó lọ kó oníranù. O wúlò ló tó máa lọ kó lọ ó káṣọ kóra bíi Superman.
Wọ́n ló mọ. Ẹ káàsán sá.
Kí ló tún ṣẹlẹ̀ lónìí? Ẹ̀yin nìkan ní lójoojúmọ́ bí ẹkún apọkọjẹ.
Dọ̀tún ni látijọ́ tí mo ti kó délé ẹ̀ mi ìgbádùn láti àárọ̀ di alẹ́ rí. Èní ọ̀bẹ ọ̀la kóńdó bẹ́ẹ̀ ló máa là mọ́ mi tó máa nà mí.
Ẹ má dá lóhùn jàre, ọmọ yìí òun ṣọmọ tó ń báyọ̀ gbélé, kò ṣọmọ tó ń báyọ̀ gbélé, kò wà responsible for a minute, kò mọ̀ra mú, kò mọ̀ra túnṣe, kò mọ bẹ́ẹ̀ sè, ó dọ̀tí, ó tún ní body odor, ara ẹ̀ rùn.
Ó ní body odor. Anyway, o màmá yín kọ́?
Wọ́n sì ń lé sà.
Jẹ́ kí màmá yín dé, èmi àti àjọ jókòó á discuss matter ẹ̀, ó gbọ́.
Daddy, tó bá jẹ́ mọ́mì mi gan lọ́ ní kí n padà wọnú ilé, mi ò ní wọlé, mo ti ń lọ.
Bẹ́ẹ̀ jẹ́ kó máa kó ní burúkú ẹ̀ lọ́mọ náà.
Dọ̀tún, mo mọ̀ pé ó ti balẹ̀ ayé mi jẹ́ o, àmọ́ Ọlọ́run nìkan ló lè túlẹ̀ ayé mi ṣe. Ṣùgbọ́n kò sí bó ṣe lè pẹ́ láyé tó, inú ẹ̀ ò ní dùn láti òwúrọ̀ títí dọjọ́ alẹ́.
Ẹ fún ṣe tán anímúra, inú tèmi ò ní dùn. Kọ́lá ṣe ọ́.
Ayé mi o, Dọ̀tún, Dọ̀tún. Àṣewọ́ ló ń ṣe wá. Ṣòro pé kọrin ní kí obìnrin ṣépè fọkùnrin. Ó ti bá yé wa jẹ́. Dọ̀tún ti pa mí o. Ẹ bá ń bẹ̀ ẹ́
Ẹ wo wo, ṣe sùúrù, dákun. Kò sẹ́ni ló sọ pé ó dùn ọ́, fọkànbalẹ̀, ṣe sùúrù. At least bí a ti bọ́rọ̀ èdè ó ti ń lójútùú. Ẹ dúró, Dọ̀tun, bó o la ṣe lè rọ́mọbìnrin o?
Mo mọ mi kò yé mi náà bọ̀ mo mọ ọ̀nkùlẹ̀ kan, mo mọ ibi tó ń gbé.
A ti rí tó bá ti mọ́ ń kúlù ẹ̀, a ti rí.
Ayé mi o.
Wọ́n ẹ̀ wo Folúkẹ́, kò sẹ́dá tó wà láyé ìdíje ò kì í bá o. Wo ilé kan wà dẹ́ pé obìnrin ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí ìbejì. Níjọ́ kan ṣoṣo náà mẹ́fẹ̀ẹ̀fà fi ilé ayé lẹ̀. Bẹ́ẹ̀ ni ìdílé kan nù, ọlọ́mọdé àbúrò kan wà á mọ́ ni. Ẹ ṣe sùúrù ni.
Ìyà jẹ mí.
Ìyà ò ní jí ọ́.
Irú kí lèyí o kò máa dá.
Ẹ̀bẹ̀ ikọ̀ ló mo ránṣẹ́ sí wọn pé kán wá lẹ́nu kí wọn náà dẹ̀ wà níbí nítorí àìṣe òṣàlódò kí làbẹ́làbẹ́ kó má mú.
Mọ́gàjì, ẹ̀dẹ̀ ń ṣẹ́ mi. Mọ́gàjì, ẹ̀ ń tẹ̀ mí lójúmọ́lẹ̀. Ṣé mo fẹ́ pé ẹ̀yin lẹ fún àwọn arábì lẹ́yìn àyè tó fi kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá bá yín nulẹ̀? Ẹ máa dájú. Ṣásìkò ìlú yẹ kẹ́ wá béèrè iṣẹ́ rí lọ́dún wo sọ́dún wo tí bàbá pé mo ro tàbí amọ́ ni ó yẹ kí n máa fà jẹ kí n máa fà ìyá ní tútù ni.
Ìyá Ṣẹ̀rí, torí Ọlọ́run bẹ̀ yín ni. Ẹ bàbá Mọ́gàjì, ẹ bá mi bẹ̀ wọ́n. Ṣé tó bá ṣe jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣé bóbìnrin lèmi náà?
Ẹ dákun.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọn ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ yà.
Ẹ dákun. Á jẹ̀bi.
Ẹ jọ̀ọ́, ẹ bá fọwọ́ wọ́nú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀ǹdẹ̀ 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 ẹ̀yìn ìyá Ṣẹ̀rí. Ojúra àyá a kì í yárùn. Sórí wọn wá gbà àfi ká mú lé wọn lọ́wọ́. Tèmi yé mi.
Ó dáa. Ṣé ẹ mọ Atan? Ẹ bá ti dé Atan, kẹ́ béèrè Cemetery Street number 7, ẹ̀rí Ṣẹ̀rí ń bẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà, tí cemetery.
Ṣé ìbéèrè rẹ wà wá béèrè níbí àbíkan júwèé ibì kan fún yín?
Ẹni ń wá fà á máa rò fo. Káwa má ṣòfò, ká má ṣọ̀fọ̀ ọmọ. Kí a má jẹ́ ní láì tẹ́lẹ̀. Kíkú má fi lẹ́wà ṣe bùgbé òye. Ọ̀dẹ̀dẹ̀ wa má di ilé àrùn. Ká má talẹ̀, ká má talẹ̀ àìrójú.
Ṣé ilé ọ̀dọ̀ yín là ń lọ sí?
Ilé ọ̀dọ̀ mi báwo? Kì í ṣe ibì kan náà fún wa ládírẹ́sì ẹ̀ nísìn. Ṣé ká tún máa dájọ́ sí yẹn ni?
Màámi, ẹ ṣe jẹ́ káwa náà fi làákàyè gbé nǹkan tí bàbá yẹn sọ. Kéèyàn fún wa ní àdírẹ́sì Atan ní Cemetery Street látàn. Ó yẹ ká mọ̀ pé wọn ò fẹ́ náà tán fún wa ní. Bóyá nǹkan aburú kan ti ṣẹlẹ̀ sọmọ yẹn, ta ló mọ̀?
Ẹ wo Dọ̀tun, èdè ayé ò ní mú wa o. Ọ tí ì sa oní ọ̀jẹ́ ṣé bó sàbólógún ṣe sọ pé ọ̀sà náà ṣe bíbì kan wà tí ń já tán. Ṣe tún sọ tuntun fún ọ. Tá a bá débẹ̀ wọn tó bá tiẹ̀ sí pé sẹ́mẹ́ǹtì gangan ni ìyẹn á tún máa tọrọ ọ̀dáríjì lọ́wọ́ òkú. Tá a bá ti ní akọrúkọ ẹ̀ sí àsìbọ̀ bẹ́ẹ̀ kó súre fún ọ, ìyẹn ń kọ́.
Àníkàláyé ayé ò dáa. Ènìyàn inú ẹ̀ burú jẹjọ lọ. Ìyà tí yóò jẹ ní láì mọ̀ dí ẹ̀ṣẹ̀. Èdùà má máa gbé kó wá òwe. Ẹni ń wá fà á máa rò fo. Káwa má ṣòfò, ká má ṣọ̀fọ̀ ọmọ. Kí a má jẹ ní láì tẹ́lẹ̀. Kíkú má fi lẹ́wà ṣe bùgbé òye.
Màámi, ẹ rí i pé a ti rin the beginning of the street to the end of the street. A rí number 7 Cemetery Street àbí kì í ṣàtán láwa yìí. The only cemetery tó wà níbí òun ló wà níbẹ̀ yẹn.
Ọmọ mi náà rí pé bíi ti jẹ́ close tó bọ́ tó bá ṣe pé bíi cemetery náà ni kí ni ṣe wọ́tà ní bọ́ọ̀lẹ̀.
Ẹ má jà wọlé sínú ìtẹ́kù o. Nígbà tá a bá wọ bẹ̀tà la fẹ́ lọ máa bá wíjọ́ ń bẹ̀. A kàn ń bọ̀ látàárọ̀ náà ní àbèrè ọ̀nà lọ́wọ́ ẹnìkankan.
Kí ni ń gbà wọn náà máa tún sí bí ọmọ èké tó bá ṣe pé bíi ní ẹ lọ wà kí ni ló ń ṣe wọ́tà tó bá ṣe pé ibi ní yémi bá rí sẹ́wọ̀n bẹ́ẹ̀ á wọlé o.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ ṣe sùúrù. Àní ẹ ṣe sùúrù náà. Àbí ẹ já tiẹ̀ wá èèyàn kan ká béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀. Ẹ wo, èèyàn kan ló ń bọ̀ yìí.
Ó dákun ọmọ dáadáa, ó là ló bàríkà. Ẹ ìwọ wọn ò kọ kinní ọ̀hún gan sára bí tó bá rí pé bí wọn kọ sẹ́wọ̀n dákun. Atan ni à ń lọ, a sì ti á dá tán wọn ní Cemetery Street number 7.
Ẹ ṣe rí òótọ́ lọ́nà yìí já sí tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti dín sí nǹkan tẹ́ máa ṣe sí ni pé máa reverse padà sí junction, the first turn by right. Ẹ tẹ́ bá ti wọ bẹ̀ báyìí, ilé yẹn gan ló fine jù.
Ọ̀sẹ̀ ọ̀là ló bàríkà.
Ò ní sákú máa bí ẹ lójú. Dọ̀tun ọ̀kárí láì ọ̀ṣẹ́ sọ orí nǹkan báyìí. Sọ̀rọ̀ pé àwọn àgbàlagbà ní wọ́n sọ pé ó ń béèrè sínà tó ráyè lóde. Àti pé ìwọ àti ìyá rẹ̀ mọ́ ti ń bá yín lẹ́rù sẹ́mẹ́ntì. Nígbà mo wà ń gánà ọdún 15 mi ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà wo ilé bàtàǹbàtà mi. Ta ló lè rò wípé irú iṣẹ́ rí lè lérú ilé báyìí? Kábíyèsí Ọlọ́run.
Mọ́mì, ẹ kú ìjókòó ma. Ọkọ, ẹ kú ìjókòó.
Dákun màjá.
Ọjọ́ mẹ́ta. Kí lẹ máa wá jẹ báyìí?
Ẹ̀fọ́ dákun, ọ̀rọ̀ oúnjẹ kọ́ fi kalẹ̀ sí. Ọ̀rọ̀ kan ní mo bá wá wájú ẹ̀, ọ̀pá àgbàlagbà sí ni. Dákun, tó bá yọ̀ǹdẹ̀ fún mi, inú mi ó dùn. Torí pé Ọlọ́run tó ní pé kó bá nà mú, tó ní kó ní ìrẹ́ ọ́ da lágbára Ọlọ́run lára ẹ̀ ò ní dìbàjẹ́. Ṣe rí, torí ọ̀rọ̀ Dọ̀tun la ṣe wá. Ó tiẹ̀ ṣe pé àmọ̀gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀fẹ́ yín, àmọ́ ńgbà tèmi ti Gánà dé, gbogbo àṣemáṣe tó ṣe ló sojú mi. Kò sì dùn mọ́ mi nú, kódà kò dùn mọ́ yẹnu. Orí burúkú ọ̀rọ̀ ọgbọ́ lẹ́nu èmi kìíní afọ́kùngbẹ̀mù tó ṣe mú kùngbùn kùngbùn. Dákun, torí àwọn àgbà bọ̀, wọ́n ní tá lọ bá lọ, àbọ̀ á máa bọ̀. Àbọ̀ lọ́wọ́ á dé yìí o. Torí bó ṣe ń wo ìṣòro tí ń bẹ ní ara rẹ̀, ọkàn wọ aṣọ ni, wíbarò kan ò lè kó tán. Ìdààmú gbà. Àbí kíni dùnú òbí tọmọ ọmọ rẹ̀ ń kú lójú rẹ̀, tí kìíní kú tí kejì kú, níwọ̀n ọmọ pé bànújẹ́ ńlá ni. Dákun, torí Ọlọ́run, mo fi ọlá àwọn tí ó tara wọn jáde, mo fi bẹ̀ ọ́, mo fẹ́ kó bá ń dunnú sí i, mo fẹ́ bá ṣàdúrà fún.
Ọ̀nkú, ṣé torí ọ̀rọ̀ Dọ̀tun lẹ ṣe wá ni? Èmi ti yáfì yẹn fọlọ́run. Àtìgbà tọ́lọ́run ti dá mi láre. Ṣé bí mi náà rèé tí mo rò bóyá mi ò lè bímọ mọ́? Ọlọ́run dẹ̀ ti ṣe ohun ayọ̀ fún mi, mo ti bímọ. Ohun ayọ̀ dẹ̀ ti ń ṣẹlẹ̀ láyé mi. Àmọ́ ìjọ́kíjọ́ tí n bá ti rántí gbogbo ohun tí Dọ̀tun ṣe fún mi, inú mi kì í dùn rárá. Ó máa ṣe
Wò ó wò ó ṣe rí.
Ojú mi, bá mi súre fún torí Ọlọ́run, ojú ò ní tì í, nǹkan ò ní bàjẹ́ jọ. Àmọ́ mọ́mì, ṣé ẹ lọ síbì kan, wọ́n wá ní èmi mo wà ń di ọ̀rọ̀ yìí?
Bá a bá sọ dẹ́rí amójú ẹsẹ̀ pọ̀ lọ.
Mi ò rí ẹ lójú ọpọ́n ọfá o, bí wọ́n ló ń ṣe o. Àmọ́ ọkàn mi kàn ní ká wá bá ẹ. Kó bá mi dárí ẹ̀ṣẹ̀ jì. Ibóbìnrin lèmi náà. Bọ́kùnrin bá ṣe irú ohun tó ṣe fún ẹ yìí, tó bá ṣe fẹ́mi náà, kódà kóbìnrin má lanu ṣépè. Ẹlẹ́dàá máa ń jà á. Torí Ọlọ́run bá mi dáríjì. Torí Ọlọ́run. Jọ.
Mọ́mì.
Jókòólẹ̀. Look, you see, actually, the àlè ni ọ́, ọmọ àlè ni ọ́. Ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu ẹ? Òpó òun àkọ́kọ́ gbé mu. Ọ̀dà kankan tán. Ọdún náà ògùn dá méjì. Rọ ògùn dáwó kó òkú lọ bá pẹ́rẹ́. Òpònú. Kó o tó tẹ̀ mọ́lẹ̀, kó o tó tẹ̀ mọ́lẹ̀. Ọ̀daràn mọ́ràn.
Dọ̀tun, mo wá ń gbàdúrà fún ẹ láti inú ọkàn mi wá. O ò ní ṣorí burúkú o.
Kí fìlà.
Mo ń gbàdúrà láti inú ọkàn.
Tó o tún lè kúnlẹ̀ ni.
Daddy, ẹ má jẹ́ kó kúnlẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Dìde.
Kí ló dé? Ẹ ń sunkún ni. Lábà ni mo lákè. Kò ṣáà rí táwọn èèyàn ṣáà tèmi bá mi wáyé Ọlọ́run. Kò ṣáà rí táwọn èèyàn péjọ lé mi lórí tí wọ́n pàrọwà fún mi. Kí wàá nìkan tó ń pàrọwà fún mi fún mi mọ́.
Wàhálà dé. Dọ̀tun.
Àlá tó láàyè àpẹẹrẹ burúkú gbáà ni. Ẹ àmọ̀dúró, ṣé bó ní ẹ ti lọ bí ọmọbìnrin yẹn, ó dẹ̀ sì gbẹ̀bẹ̀.
Mojú wo lẹ̀ o bàbá?
Bóyá kò padà lọ sọ́dọ̀ màmá yẹn.
Máa jẹ́ wá kíkà kẹ́yìn aṣọ.
Kó lọ ṣàlàyé àlá yìí fún wọn. Bóyá wọn máa rí nǹkan tó máa ṣe sí fún wa.
Bàbá ṣàánú.
Torí pé àwọn lálàá lẹ́nu, à ń lálàá lọ́la yìí, ó ti wá fẹ́ sún mi o.
Èmi mo ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ẹni òṣìṣẹ́. Ẹ̀sìn mi ẹ̀dọ̀ báyé bá jẹ́ yín padà dé yín mì.
Ọ̀fọ̀rọ̀ tó bá pọ̀ kan ó sì pa pínrápínrá.
Ibo ló fẹ́ parí ayé rẹ̀ sí o, jayé jayé.
Ìgbín tẹnumọ́gi ògún. Ẹ̀yin ọmọ mi.
Ìyá.
Ohun táwọn orúmọlẹ̀ fi ń yé mi ni wípé ẹ ti dààmú gidi lórí ọ̀rọ̀ yìí. Àti wípé o ti lọ sí ojú orórì ẹni tó rò pé o ṣẹ̀, o ti lọ rèé bẹ́ẹ̀. Tó bá sì wá jẹ́ pé ẹni tó o ti lọ rèé bẹ́ẹ̀ tó já láàyè, òun náà lọkàn rẹ sọ fún ọ pé o ṣẹ̀, ó padà lọ o. Yóò ṣàdúrà fún ọ láti inú ọkàn rẹ̀ wá. Ẹ má wàá máa wá láàyè kiri láàrin òkú o. Ẹni tó o ṣẹ̀ kìí sòkú, alààyè ni. Gbọ́ o, bẹ́ẹ̀ni tó o ṣẹ̀ yóò bá fi tinútinú ṣàdúrà fún ọ, ọ̀rọ̀ rẹ ò lè lójútùú o.
Má jẹ́ ń jìyà ìgbé, bójú wọlé o bàbá.
Ó dùn mí pé mọ́mì àti àwọn wọn ò tẹ̀lé wá síbí lẹ́nu. Àmọ́ Ọlọ́run rí inú mi pé mi ò mọ̀ kankan nípa kankan tó ṣe é rárá àti rárá. Àwọn tó wá sọ fún ẹ pé kó wá bẹ̀ mí, àwọn náà mọ ohun tán rí o. Ṣùgbọ́n Ọlọ́run rí inú mi, mi ò mọ̀ kankan nípa nǹkan tó ń ṣe é o.
Sherifat, àti gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Àmọ́ kíní kan ni mo fẹ́ kí ó yé ẹ. Àwọn ẹ̀dá kan wà láyé tó jẹ́ pé ẹlẹ́dàá wọn ó jà ju kí wọ́n ṣépè fún yàn lọ. Tí ẹlòmíì tí ó bá sọ pé àdàbí á dáa, tí wọ́n bá ń gba àdúrà fún yàn láti èní títí ọdún 3 tí ègún yàn ní kò lórí èyí. Òun la ṣe wá wò pé ó ṣeé ṣe kó jẹ́rú ẹ̀ ló ṣẹlẹ̀ láàárín wọn àti Dọ̀tun tí a fi wá síbí. Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀, Sherifat. Ohun tá a wá rò ní tí ẹni tí bá wà tí ó fẹ́ gbà. Ẹ Sherifat.
Ọ̀nkú Gbọ́láhàn, kí ni èmi fẹ́ gbà? Wọ́n ní mi mọ̀ kankan nípa nǹkan tó ń ṣe Dọ̀tun. Ọmọ Yorùbá ni mí o, mo dẹ̀ mọ ibi tẹ́ ẹ̀ mú ọ̀rọ̀ lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ì mọ̀ kankan nípa ẹ̀.
Sherifat, bóyá ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìtẹ́ sọ yẹn náà tó, ó yẹ dìde wá máa lọ.
Ká máa lọ.
Àmọ́ mo fẹ́ sọ̀rọ̀ kan. À ń ṣe Ọlọ́run, a dẹ̀ ń bẹ̀bẹ̀, ó dẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Dọ̀tun, Ọlọ́run mọ̀ pé mi mọ̀ kankan nípa nǹkan tó ń ṣe ẹ́. Àmọ́ tí n bá rí ọ̀nà tí mo lè fi ràn ẹ́ lọ́wọ́, tí mi bá fi hàn ẹ́, Ọlọ́run gan á bí mi. Ǹjẹ́ o ní ìgbàgbọ́ nú àdúrà ṣá?
Ẹ àdúrà.
Mo nígbàgbọ́ nú àdúrà.
Tó bá wá rí bẹ́ẹ̀, mo mọ àáfàá kan, ó máa ń fi àdúrà jagun. Tó bá mú ọ̀rọ̀ ẹ dọ́dọ̀ ẹ̀, á bẹ́ẹ̀ fi àdúrà jagun. Gbogbo ìṣòro ẹ báyìí ló dẹ̀ máa sọ di pẹ̀tẹ́lẹ̀. Tó bá fẹ́ àdírẹ́sì ńsìnsìnsìn, máa fún ẹ.
Àdírẹ́sì ń kò fún wa. Tí a ò bá lè lọ lẹ́yìn, a lọ síbẹ̀ lọ́la.
Kàkà kí n tó jẹun, fìrẹ̀ rọ́pò ìyá mi. Má jẹ́ ń tàràkà kí n tó jẹun. Jẹni láì mọ̀ bí ẹ̀ṣẹ̀. Èdùà má máa gbé kó wá òwe.
Ọlọ́run sọ di pẹ̀tẹ́lẹ̀. Àmín. Àfà, ẹ wo àfikẹ́ bá a bẹ Ọlọ́run gan. Nítorí ẹni tó júwe ọ̀dọ̀ yín fún wa, ó ní tí a bá ti débi, tí a ò bá ti rí solution, a ò lè rí mọ́ngò mi.
Ìbá sọ pé Ọlọ́run ní ó fún ẹ ní solution, èmi kọ́. Èmi náà sì gbà pé Ọlọ́run ní dójú tì ẹ́.
Àmín.
Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Wa ufawwidu amri ila Allah inna Allaha basirun bil ibad. Ọlọ́run, a kó gbogbo ọ̀rọ̀ wa lé ọ lọ́wọ́. Ìwọ lọ́ba elétò tí tó nǹkan, ìwọ ló rí náà. Gbogbo nǹkan tó ṣókùn pátápátá Inú ìmọ́lẹ̀ tiwọ́ Ọlọ́run ló wà. Ihdina siratal mustaqim. Ẹ̀yin ọ̀rẹ́ mi, iṣẹ́ tá a ṣe rè, àwọn ọbẹ̀ Ọlọ́run níbi wọ́n ti bẹ̀ yóò sì gbọ́, ọ̀rọ̀ yóò sì dayọ̀.
Àmín.
Ta ní nǹkan ọ̀hún ṣe?
Èmi ni.
Ṣé wọ́n ní ọgbà àwẹ̀ mẹ́ta, ọgbà àwẹ̀ kínní, ọgbà àwẹ̀ kejì, ọgbà àwẹ̀ kẹta, ó sì yan náfìlà méjì kó tó di pé ó sùn lálẹ́. Nítorí kàn án ni wípé àwọn ò lè máa ṣàìsùn bí kí wọ́n wá máa lọ súnmọ́bìnrin nínú ilé yín, wọ́n kò bá àdúrà wa láfi ní ọgbàwẹ̀, ó sì máa yan náfìlà, ó wà fi sùn. Tó bá wá di òru ọjọ́ kẹta, oorun tó bá sùn, nǹkan tó bá rí báyìí wá sọ fún mi.
Ẹ jọ̀ọ́ sà, kí ni nǹkan tó máa wá múlẹ̀?
Àti ní gbowó báyìí ní kì í ṣe pé kò ní ná ẹ lówó, yóò ná ẹ lówó, ṣùgbọ́n kò ti yà ẹ lọ wò ntẹ́ bá rí ẹ wá sọ fún mi.
Ènìyàn inú ẹ̀ burú jẹjọ lọ.
Bàbá, bàbá, èmi ni àdá, ah, bàbá, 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 bàbá.
Má jẹ́ ń jìyà ìgbé, mójú wọlé o bàbá. Má jẹ́ ń wá kìsà kẹ́yìn aṣọ, bàbá ṣàánú mi. Èmi mo ṣe, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe?
Mo lè sùn, lè sùn. Ṣùgbọ́n pé àfáà sọ pé lẹ́yìn ìjọ kẹta tí bá parí ètò kí n sùn bí màá lálàá, pé ní ti báyìí lójú àlá mi pé ní ẹ̀ ló ṣe mí. Lóòótọ́ mo sùn mo lálàá, àmọ́ àfáà ni mo rí tó ń fàdá lé mi kiri.
Eléyìí tún lé o. Ó dáa, ẹ jẹ́ ká sùn. Tá a bá ti jí láàárọ̀ ọ̀la, àti mi àtẹ̀yin àjọ lọ sọ́dọ̀ àáfà, à lọ ṣàlàyé àlá tẹ́lẹ̀ láì fún un.
Fọlákẹ́, ìwọ má bọ́dá tiẹ̀ torí kò kì í ṣọ̀rọ̀ obìnrin. Jẹ́ kí mi lọ. Nǹkan tí bá bá bọ̀ lọ́hùn tí bá dé, wọ́n á ṣàlàyé fún un.
Ó dáa, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Èmi lórí.
Èyí ni mo rí àfáà.
La ilaha illallah Muhammadu Rasulullah. Èmi lórí.
Ẹ̀yin ni mo rí tẹ̀ ń padà lé mi kiri lójú oorun. Tí ò bá sí pé mo tají lójú àlá ni. Ẹ fàdà yẹn pa mí.
Èmi ń fàdá lé ọ.
Fàdá lé mi.
Àfàlìyà sọ̀bìlà. Èmi lórí. Ọba tí ó ń gbogbo sókòkò lójú ẹ̀. Èmi ọ̀dà Ọlọ́run kọ́ wa máa sìn. Gbogbo ẹ̀ láàárín di nísìn nísìn. Bó ṣe jẹ́ èmi ni o, bóyá wọ́n gbé àwọ̀ mi wọ ni o, bóyá èmi náà ni o, nísìn náà láàárín. Ọ̀rọ̀ láàmẹ̀.
No. Abdulateef.
Latifu, irú ìwọ kí n wá, ìwọ dàgbà, ó ti máa pòyì lẹ́yìn àwọn obìnrin, ò lè rí nǹkan kan. Bá ń pẹ́ mọ́ nìkan wọn, ta ló tún wà ń bẹ̀?
Ahmad.
Amadu, ohun tí ẹ̀dá díẹ̀ kọ́ wa.
Ahmad.
Amadu. Ìwọ tẹ̀ ní tí máa kọjá lọ́dọ̀ ọbẹ̀, ìwọ ṣe díẹ̀. Wọ Alukurani tí a dè lóko ń bẹ̀. Bọ́ọ̀bẹ̀ kò tó fún mi. Tú okùn ara rẹ̀. Kọ wá sí i. Àárín rẹ̀ tàbí ìkágbómi. Ó rí ibìkan tí wọ́n láàtì mí sí. Fáyọwá kó mú wa.
Mo ti rí i.
Mú wa. Ló ń dà. Ojú àti mi ń dà. A'udhu billahi minash shaitani. Bismillahir rahmanir rahim. Bismillah. Gbà. Máa wo bí áàtì mi yẹn, àwọn àwòrán tó bá jáde ń bẹ̀, Kó sọ fún mi.
Mi ò rí nǹkan kan.
Ẹni mo ní kọ́ máa wò lọ́nà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Subhanallah.
Náà kí ló rí?
Ẹ̀yin mo rí. Bẹ́ẹ̀ pẹ̀lú Al-Qur'an lọ́wọ́ sí dàgbẹ́ ń bínú.
Subhanallah. Mímọ́ rẹ Ọlọ́run o, ọba tí ò ṣe é bá jiyàn, ọba tí gbogbo òkùnkùn tẹ ìmọ́lẹ̀ iwájú rẹ̀, fi sí àyè rẹ̀ padà kó wọlé lọ. La ilaha illallah. Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, tí mo bá mú Àlùkùránì lọ́wọ́ tí n bá ń fi bínú sí yàn, kó tó di pé mo bínú sí yàn, Ọlọ́run náà sì máa bá mi bínú, yóò sì máa bínú sí ń tàn. Wàláhì tàláhì. Torí pé n ó ní sùúrù dópin kí n tó bá yẹn jà, yóò tẹ̀ sọ mí dòmùgọ̀. Mo wá fẹ́ béèrè lọ́rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ láàárọ̀ kùtùkùtù rẹ̀, àwọn ìrìn wo ló ti rìn tí ọ̀dà tẹ́ fi kọlu àwọn afá tí wọ́n fi bínú sí i? Àwọn ìpa wo ló ti ṣe? Torí ìpa ń pa ni o, ìpa sì ń pààyàn.
Wà ń léwe kí.
No, you can't do it. You can't do this.
Ẹ fìyà jẹ mí o. Ẹ fìyà jẹ mí o.
Kí ló ṣẹlẹ̀? A máa dà fún ẹ o. Níbi tí a máa ń jókòó nìyẹn nínú ọgbà, ibẹ̀ ni mo jókòó sí. Mo kàn rí pé TJ ó ń kọjá lọ. TJ, TJ, TJ kò dá mi lóhùn. Bọ̀bọ̀ yìí ní mission. Mo ní láti tẹ̀lé kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Nígbà tí mo dé bíbá ni mo rí tó ń sọ okùn sókè ni mo ṣe pè wọ́ tí mo ṣe pè òun náà.
TJ, you dey craze? Ó yá wèrè ni. Ó fẹ́ cause fracas ní school ni.
Ó yà mí lẹ́nu kẹ́.
Àbíkó sọ pé àwọn làwọn pa ẹ́.
I wonder o.
Ẹ what's your problem?
Ẹ wo Dọ̀tun, etí ojú ò bá tì í, ojú tí ń fẹ́ máa tì èmi tí ẹ̀ ń ràn lọ́wọ́.
Lọ́nà o.
Gbogbo ilẹ̀ mọ̀pọ̀ ló ń kẹ́ dádì mi. Ǹjẹ́ ó yọ lára mi? Ẹ̀yin ilẹ̀ fún mi lówó tí mo fi jẹun. Ìwọ sákèfà ẹ ló ní tíṣẹ̀ tó wà lọ́rùn mi.
Ẹ ṣé mo sọ pé ó sú mi ni?
Ẹ jọ̀ọ́ ẹ wò mí, ẹ jẹ́ kí n kú.
TJ, ah, báwo ló ṣe ń ronú báyìí fúnra ẹ̀ ń brain kẹ́? Ah, dúró, ṣé a sọ pé a ò help ẹ mọ́?
Ṣé ó dìgbà tẹ bá sọ ní kàpọ́ ẹ má jẹ́ kí n dúró dìgbà tẹ bá sọ ẹ jọ.
Mi ò ní kó kú náà.
Abẹ́ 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 TJ, jọ ṣe favour kan fún mi. For the very last time, think of ẹnìkan tí bàbá ẹ really respect gan. Tún lọ bá sọ for the final time. Tí ò bá ní change of heart, padà wá bá wa, then we know what to do.
Ohun tí Dọ̀tun sọ yìí, ìṣe ni mi bá sọ pé rárá because ẹ̀yin náà mọ iye àwọn tí mo ti lọ bá, but ẹ̀yin lẹ́kùn fún mi, mi ò fẹ́ da ọ̀rọ̀ yín nù. Bó wá ṣe ń sọ̀rọ̀ yẹn, mo rántí ọ̀nkú mi kan tí mo wò pé tí bá tún ti kí n tún lọ bá wọn bẹ̀rẹ̀ sọ yìí.
That's fine.
But tí o bá ti yé mi
Máa change, má worry, má worry.
Tájù, Tájù. Gbogbo ohun tó sọ pátápátá, gbogbo ẹ̀ ló wọ̀ mí létí. Wo bí níjọ́ kan tó wá gbowó iléèwé lọ́wọ́ bọ̀dà, bó o ti ṣe bínú jáde kò pẹ́ lémi wọlé. Tí mò ń bá wọn ni wọ́n ń sọ, ni wọ́n ń sọ, mo ní bọ̀dà kí ni dé, ni wọ́n ṣàlàyé fún mi pé owó iléèwé àwọn dẹ́ni iyì tó wà lọ́wọ́ àwọn rèé ló bá bẹ̀rẹ̀ sí ṣe gbà. Mo ní bọ̀dà ẹ má tọmọ yìí báyìí, àyè tọmọ báyìí, ohun tó bá lẹ́tọ̀ọ́ ẹ fọ́mọ lákòókò. Bọ̀dà bá ní ohun tí ò yé ni àwọn àfiyé ni, àwọn jíṣe jíyà àwọn rúgí ní àwọn tó dé òkè táwọn dé. Wọ́n wá ní ọmọ táwọn bá bí náà níṣẹ́ làwọn fẹ́ kó jíṣe jíyà kó fi jẹ́ èèyàn. Nígbà tó sì jẹ́ wípé bá a ti ṣe làwí ẹnìkan kì í yànnú èlò dì. Ń bá yà sí mẹ́dọ̀ mo pé tó mo fara mọ́ gbogbo wọn bá wí.
Ẹ wá yẹ kí n sọ fún ẹ máa kó báyìí lójijì, máa kọ̀ wọ́n ní bàbá ẹni tí ò ní bàbá gbélé ayé kí n kàn sọ fún ẹnì kẹ́ mọ̀.
Ọ̀rọ̀ kan ló sọ yìí. Tájù. Wo bí ohun tí ò yẹ máa fi yé ẹ lónìí. Bóyá ló mọ̀ wípé àṣírí kan wà láàrin èmi àti bọ̀dà tó jẹ́ bàbá ẹ̀ tí wọn lè bí kankan ò sì mọ̀, kódà ìwọ tó jọ ọmọ ẹ̀ gan ó mọ̀. Tájù, Tájù, bóyá ló mọ̀ pé gbogbo ogún bọ̀dà pátápátá Ìwọ ń bọ̀dà kó lè lọ́wọ́.
Nínú báwo lẹ̀yin ṣe mọ̀?
Àníjọ́ àǹfààní adábọ̀dà lọ gbé ìwé ogún wọn wá, wọ́n wá ṣe fún mi pé kí n wò ó, kí n wò ó.
Ìyẹn wíìlì àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé lẹ́yìn ìgbà táwọn bá kú, èmi ni màá máa ṣe adarí gbogbo.
Pátápátá, ìyẹn ni mo fi wá ń pàkíyèsí ẹ̀ sí ọ̀rọ̀ tó ń sọ yìí tó o kó kọ bọ̀dà ní bàbá, bó o bá fi lè kọ bọ̀dà ní bàbá tó bí ẹ, ọmọbìnrin bọ̀dà bí ti Ṣàngó ní bọ̀dà lè kí gbogbo òwe ogún mọ́lẹ̀, wọ́n sì ní pé kí lọ́ọ̀yà wọn kó yí padà kó wá pín.
Nkú ó dá yín lójú tẹ́ ẹ sọ pé èmi Tájù ní ó dáàdì mi kọ sínú wíìlì wọn pé owó wọn, àwọn ogún wọn, iléeṣẹ́, èmi ní kí n máa kọ̀ǹtró ẹ̀ lẹ́yìn ìgbà táwọn bá kú.
Kò ṣe mi mo súnmọ́ bọ̀dà nù.
Mo mọ̀.
Lórí ni àrídájú wà bẹ́ẹ̀. Ìyẹn ni ó ṣe jẹ́ pé bọ̀dọ̀ bàjẹ́jẹ́ bàjẹ́jẹ́ bàdómi bàdómi bàdómi.
Má máa ṣọ́ o, èrè ìdí ẹ̀ ojú kú lọ. Ìkìlọ̀ rẹ̀ o, ẹ fi kọ́gbọ́n.
Kò yé mi o. Jóná, ṣé torí pé ogún tó fẹ́ jẹ lọ́jọ́ wájú òun ṣe sí bàbá yìí? Kókó yẹn máa pẹ́ lọ́wọ́ ẹ̀ ni àbí kó máa mọ̀ ọ́ lò.
Wo búṣì tiẹ̀ ní gbogbo yẹn. Ah, for Christ's sake, èèyàn ṣe máa ní torí kọ́mọ bá lè jogún gbogbo tó jẹ́ tọ́ ẹ̀kọ́ abẹ́ sí fi jù. Tọ́mọ yẹn bá ti kú kó tó di pé ogún náà délẹ̀ nǹkan kọ́.
Tí mò ń rò gangan nìyẹn, ìwọ já sí.
Tí ọba ẹ bá kú, ìwọ ló lógún, àbí? Àwa wàá dúró kí bàbá ẹ kú ni, tí bàbá dẹ̀ kú, bàbá mi ló kù fún kó fi kú.
Ẹ gbà mí lọ́wọ́ Dọ̀tun, ẹ ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn. Tí dáàdì mi ò bá kú in the next 20 years, ó máa kọ́ láti máa jìyà. Mo tún lè ṣáájú ẹ̀ kú. Ẹ má jẹ́ kí n jìyà kú báyẹn, gbà mí.
In that case, tí a bá wá rí way láti fi clear àwọn tó ń disturb ẹ láti jogún ẹ kúrò lọ́nà nǹkan.
Màá láìpẹ́.
Then jẹ́ ká clear dáàdi ẹ kúrò lórí ilẹ̀.
Ah, jẹ́ ká padà díẹ̀. Ó mọ̀ pé tá a bá padà díẹ̀ nísìn, gbogbo ogún yẹn ti jẹ́ ti tiẹ̀.
Kì í ṣe pé bóyá nǹkan tẹ́ ń sọ mi ò gbọ́ àbí kó bóyá kò yé mi kọ́ o. Dáàdì mi ò yí sí láti pa bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
What?
Oògùn ni, òun ni wọ́n ń pè ní dálẹ́mọ̀ fún oògùn lọ́tọ̀. So dáàdì mi ò dẹrùn rárá rárá, so kì í ṣe ń tẹ́kọ̀ọ́ lè mú anyhow.
TJ dẹ̀ sọ̀rọ̀ bí ọmọ àánú, so bọ́ ẹ jáde tó ọmọ jáde wíìsì.
Àsìkò kan ṣo tó easy láti mú dáàdì mi láyé ó ní ìgbà tí wọ́n bá ń lọ kírun tàbí tí wọ́n bá ń lọ sí mọ́sálásí jímọ̀. Torí pé ìgbà yẹn ni wọn kì í lo nǹkan kan tí wọ́n máa fi ń wọ́n náà lọ.
Iṣẹ́ ti ṣe.
Ẹ̀yin boys, a jẹ́ pé a máa ran ọ̀rẹ́ wa lọ́wọ́ nìyẹn, torí àwọn onígbà onígbọ̀wọ́.
Ẹ̀ ń báwo bá ti gbáwo onígbọ̀wọ́, àwọn máa
Àwa tẹ̀lé.
Ìkìlọ̀ rẹ̀ o, ẹ fi kọ́gbọ́n ẹ̀yin ènìyàn.
Allahu Akbar.
Allahu Akbar.
Sami ala man hamida.
Allahumma rabbana wa lakal hamd.
Allahu Akbar.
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 Allahu Akbar. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Má máa ṣọ́ o, èrè ìdí ẹ̀ ojú kú lọ.
Abdulwahab Ajẹ́nifújà tó jáde síbi lẹ́sẹ̀kẹsẹ̀.
Jayéjayé.
Jáde! Yes, sir.
Mo ní ìròyìn ayọ̀ fún ẹ. Ọlọ́run dẹ̀ fẹ́ràn ẹ. Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé èní ni àkímọ̀ ọ̀run ẹ láyé.
Ẹ̀rọ ti kúlẹ̀ àti àmọ̀tò yọ lọ.
Ayé ò dáa. Ènìyàn inú ẹ̀ burú jẹjọ lọ. Ìyà tí Wà má má gbé kó wá òwe.
Èwo ló ṣe? Clean job.
Well done. How far?
I make sure pé ẹ̀mí kan ò sí lẹ́nu bàbá ẹ̀ nígbà táwọn fi kó mbẹ́.
Ẹ kàpọ̀.
Ẹ guys, báwo ni kan?
Tí bàbá yìí bá rákòrò tó bá rin slow motion àti dọ́dọ̀ bàbá God.
Ọlọ. Ẹ TJ ọmọ olókù.
Ẹ kí ló kàn báyìí sí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wàá fọkàn ẹ balẹ̀, ṣó yé ẹ, wàá tẹ̀lé wa lọ sí school, wàá pretend bí ẹni pé kankan ò ṣẹlẹ̀ ọ̀ǹtì táwọn aráalé yín bá ránṣẹ́ sí àbí tó bá pè ẹ́ ibi bàbá ẹ ti kú. Beautiful. Nǹkan tó máa ṣe nìyẹn. Tó yẹ léyà.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ń sìn mo wá ń promise gbogbo yín pé ní agbára Ọlọ́run, tó bá ti ń pè mí, tá a bá ti yanjú ọ̀rọ̀ ogun tí mo ti wà ní in charge, gbogbo yín ni màá yanjú pátápátá, màá dùn yín nú.
That's my TJ.
Dájú gbogbo ayé lẹ́kọ̀ọ́ ìwọ ló ṣe yìí.
Àpàṣọ kò gbọ́dọ̀ lọ. Ọ̀rẹ́ dáàdì mi ni, ọ̀rẹ́ dáàdì mi ni, ẹ má jẹ́.
Máma ṣọ́ èrè ìdí ẹ̀ ojú kú lọ. Ìkìlọ̀ rẹ̀ o, ẹ fi kọ́gbọ́n ẹ̀yin ènìyàn. Jayéjayé ẹ̀sìn mi ẹ̀dọ̀ báyé bàjẹ́ yín padà gbé yín mì. Ibo ló fẹ́ parí ayé rẹ̀ sí o, jayéjayé. Ó ti pa ọ́ láti mí sọ. Ìkọlùkọlù lọ́mọ, ẹni tó bá lẹ́sìn kò gbọ́.
Yeah. Ọlọ́run mú ẹ. Kí ni nǹkan tó rí tó sọ fún gbogbo ayé ló máa gbọ́?
N ò rí nǹkan kan.
O ò tí ì rí ọmọ tó pa àbá ẹ̀ rèé.
Ẹ wo àfa ní tilẹ̀ ń tọ́lọ́hún, ẹ jẹ́wọ́, èmi ni èmi Tájù tẹ̀rí lẹ́ẹ̀kan tẹ sọ pé Tájù mo rí, ẹ máa sọ fún gbogbo ayé, ẹ jẹ́wọ́ kí lẹ rí tí mo ṣe.
Gbójú sókè jọ. Ṣé Tájù rèé?
Kí ni mo ṣe?
Orí mi ti dàrú ọdún.
Orí tí ń dàrú ẹ̀ mọ̀ pé Tájù ni.
Ẹ má jò lọ.
Jẹ́ pa orí sí o.
No, filẹ̀ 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 filẹ̀. Dáadáa ni bàbá yìí.
Kí ló fẹ́ ṣe?
Dáadáa ni.
Wá gbọ́ olórí kankan àbí kó wọ́n bá rí mọ́ ní èyí tí a ṣe fún yìí. Tí o bá tún wà lánàá, tí o bá sọ̀rọ̀, ẹ mọ́ ní ẹ ikú pa ẹ́ ojú.
Let's move out.
Okay.
Mo dáhùn.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọ̀rẹ́ Tájù ni ọ́, ọmọ ajé ni fújà. La ilaha illallah. Ọ wà lára wọn. Èṣù ló lò yín.
Mò ń wò yín náà pé ẹ jẹ́ ní tí.
Subhanallah. Èṣù ló lò yín lọ́jọ́ náà. Kò ní dá fẹ́sù. Èṣù ló lò yín.
Ẹ dáríjì mi.
Ntọ́ wa bá wa ni pé ká gbà ọ́ sílẹ̀. Ó ti dá.
Bá lè ṣe é sọ fún mi láti.
Gbàgbé ànígbà tó tẹ̀ ti já tọwọ́ wa wá. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Ẹ ṣé à.
Ntó jẹ́ ó dayọ̀ ni pé ẹni tí wọ́n bá rí àábẹ̀ ni. Ńgbọ̀ wá jẹ́mi náà tí wọ́n bẹ̀yàn. Èmi náà lẹ́sìn pàpà wá rí èmi á ló tó kù. Àfi kí n bẹ̀ ká bẹ́ra wa kọ́rọ̀ rẹ̀ sì wá dayọ̀ kí sọ̀rọ̀ ayé rẹ̀ kú o. Sọ̀rọ̀ mi yọ, àdúrà rẹ̀ ti gbà. Gbé orí rẹ̀ síbi. Orí rẹ̀. Orí rẹ̀. Kò ní dáa fún mi. Ẹ̀yin ẹ̀ fọ́ mi lórí. Láìláì yóò ṣe pé fáwọn ọmọ kí ọ̀rá múlẹ̀ kí èmi náà máa gún ojú rẹ̀ báyìí, ẹ máa gún báyìí. Ọlọ́run ọ̀la ayé ẹ̀ láì. Ìbọn wọ́n sọ mi pẹ̀lú ojú wọn tó dà kan sí mi. Ìrìn náà mọ́. Ọlọ́run ló mú ọ, Ọlọ́run tí ó tó padà wá. Ọlọ́run sí
Ẹ̀gbọ́n mi, ẹ dákẹ́ ẹ sọ̀rọ̀ ni. A mà ti ń pọ̀rọ̀ ìlówó, ó mà ti ń láronú báyìí. Ẹ má wò mí ràn.
Tókẹ́, fọkàn balẹ̀.
Ẹ jọ̀ọ́ mọ́mí, èmi fẹ́ mú suggestion kan wá o. Ẹ jẹ́ kí èmi àti Dọ̀tun kí a lọ gbéṣẹ́ rí, ká lọ sí ọ̀dọ̀ bàbá yẹn, ká lọ bẹ̀ẹ́ bóyá tún gbẹ̀bẹ̀ wa. Kí ló wí?
Sẹ̀rí lẹ́gbẹ̀ẹ́ lọ sọ́dọ̀ bàbá tí ó lọ bá yín bẹ̀bẹ̀. Ànínú yín bu abọ́ ọmọgbọ́n ọmọ ẹni tó kẹ́. Ṣé ọ̀rọ̀ lọ ń sọ nígboro ẹnu yìí?
Ẹ̀yin ọkùnrin gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀, ẹ lọ́ọ́ bẹ̀ yẹn kọ́ gbà. Òyìnbó tó sọ pé training is part of education, wọn ò parọ́. Àwọn tá a lọ Ghana tẹ́ pé a ti jáde, ojú wa ti rí àmọ́ tọ́tọ́.
Ẹ gbà mí, ṣé ó gbọ́dọ̀ bá ta mọ́tò wa tá a tálé múra wa lórí kí a tó rí solution sọ̀rọ̀ yìí ni?
Ó orí tó kẹ́ nígbà bá ríbi níbí wọlé o sọ̀n gbádùn ni wọ́n lọ sán ṣòkòtò rẹ tí ó lè. Èmi àti ẹ á jù lọ́dọ̀ bàbá wọn, á fojú kojú báyìí, torí tójú bá kojú ẹnu rí dẹ́rẹ̀dẹ́rẹ́ ni. Tí ì bá ti pé mo kọ̀ wọ̀ sí tẹ́lẹ̀ ẹ̀ ń ti lọ bá torí kò sí táwọn àbẹ̀yẹ pera wọn eégún sílẹ̀ ń ta abáláyé rè.
Ká gbìyànjú ẹ̀ wò bóyá Ọlọ́run á jẹ́ gbà fún wa. Àmọ́ ṣe rí tọ̀rọ̀ oníwọ̀sígbè yìí, ẹ gbà á mọ́ra lọ́tẹ̀ yìí ni o. Ṣe mọ̀ páwa là ń wá nǹkan, gbogbo tó bá fojú wa rí ń bẹ̀ á gbà náà ni.
Ń gbà yẹn mára for the first time tó dé bá ṣe amúnibú ní ẹran àbíyẹ.
Ẹ kà ní ṣẹ́rí sùúrù lẹ máa ṣeun. Àǹfààní bínú nù ilé gan-an, wọ́n bínú tó pọ̀, kò sẹ́ni tó lè ṣe á ṣe ju bí wọ́n ṣe ń ṣe lọ. Àmọ́ ẹnìkan ṣo tó jó ní tìjú wọn, mo ti rán èèyàn sí wọn tó jẹ́ bàbá ìmáàmù. Tó bá ti wá dé, ẹ ṣáà ṣe sùúrù títí wọn ò fi dé.
Ayé yín á dà.
Èso ẹni náà ní tọwọ́ ẹni bọ́pọ̀. Ẹ wọ ẹ̀yin àfa náà la gbójú sí ẹ̀pẹ́ yìí náà la sojú Ọlọ́run lórí èpẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun tó rọlẹ́ bá wa yanjú ọ̀rọ̀ yìí.
Ọlọ́run àyànjú ẹ̀.
Nínú ní bàjẹ́.
Ọlọ́run àyànjú ẹ̀ sáà ṣe sùn. Rárá.
Mo máa tún bọ̀ wọ́n.
Bàbá, ẹ bá tiẹ̀ sì ṣe sùúrù kẹ́ ẹ gbọ́n tí wọ́n bá wà.
Wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ gbọ́. Ọmọ fọ́ mi lójú, ẹ tún wá lẹ́yìn wá fẹ́ bá bẹ̀bẹ̀.
Ṣéwù.
Ta ni ń pèsè o? Ta ni ń sọ̀rọ̀?
Olóhùn ò mà tóbi lọ́ba o. Èmi ni Tókẹ́.
Tókẹ́ wo?
Tókẹ́ eégún jọbí.
Eégún jọbí. Eégún jọbí. Ṣé ẹsẹ̀ lábalábì?
Ọmọ. Bó ló ti mọ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ wo.
Mo bá bẹ̀bẹ̀, mo bá bẹ̀bẹ̀.
Èyí tó wà nílẹ̀ ìkọjá ọ̀rọ̀ ẹ̀bẹ̀ o.
Kíni kíni?
Ó rí ọmọ tá a wá bá bẹ̀bẹ̀ yìí. Ọmọ bíbí inú mi mà ní.
Yóò bí sílé ọkọ rẹ.
Ọmọ tí mo lóyún ẹ̀ fún ẹ lọ́jọ́ kìíní tí wọ́n jẹ́ ń fẹ́ nítorí ẹ̀sìn.
Bí a ti ń ṣe ń bì kan, èèwọ̀ ní bòmí. Ṣùgbọ́n lé tiwa ń bí ọmọkọ́mọ ìbá máa lọ ilé ọkọ, ó di dandan kí bàbá bàbá wa jáde kó ṣàdúrà wọn. Bí bàbá bàbá wa bá ti ṣàdúrà wọn, ó ti parí. Ó máa má bọ́kùnrin, á máa bóbìnrin ni. Abẹ́ ẹ̀ faramọ́.
Bàbá, òkè òkú lòkú sùn, bàbá ọmọ ló lọmọ. Ẹ pé bàbá àgbà náà jáde kọ́ wa.
Bá ń pè bàbá bàbá mi jáde kó wá súre fáwọn ọmọ yìí.
Músè músè o! Músè músè o!
Ẹsẹ̀ ló fi ẹ̀rọ ògbódò. Ọmọ àpọ̀kẹ́ bí ẹni pọ̀. Àgbàlá òjò bánijà bójú ni ẹni kọjá. Ọmọ àpọ̀kẹ́ bí ẹni pọmọ.
Ó káre.
Ọmọ ẹgbẹ́sọ méjì gbógun. Iwájú rẹ̀ kẹ́ ìrẹ́ ọmọ gbọ́jọ́. Ọmọ àpọ̀kẹ́ bí ẹni pọmọ. Ògbẹ́ni olókùn dárú ọ̀gùn.
Musa eégún tó kẹ́rẹ́ o, ó ń lọ ilé ọkọ. Ẹ wá bá mi ṣàdúrà fún kó bímọ, kó máa bọ́kùnrin, kó máa bóbìnrin, kó bí ìbejì, kó bí bẹ̀ta.
Àwùjọ bí láì nínú ṣètàní rẹ̀ gé. Odindi èmi ṣídì mọ́ọ̀m kí ọmọ mi fẹ́ lóbìn kó wàá jẹ́ wípé eégún ni ó súre fún un. Mo taka òsì dànù.
Kí ni bàbá ń sọ yìí? Nídìí ilé wa bá ṣe ń ṣe nù, eégún àgbà ni máa ń wúre fọmọ tó bá máa lọlé ọkọ. Bẹ́ẹ̀ bá sì gbà, bí ò bá wúre fún ọmọ yóò lọlé ọkọ, kò lọ́ọ̀bì kọ́nu.
Kò lọ, kò lọ.
Ǹjẹ́ ìwọ mọ̀ pé oúnjẹ ẹlòmíì májèlé ló jẹ́ fẹ́lòmíì? Mùsùlùmí òdodo lèmi. Àbọ̀ ọ̀gbọ́n náà sẹ́wù ọba jẹ́ mi mo bí ọ délẹ̀ tẹ̀lé mi kálọ.
Ẹ kọ́ máa lọ. Ẹ kọ́ máa yín lọ. Ẹ kọ́ máa yín lọ.
Mami, ó mà sí lọ nìyẹn.
Kọ́ máa lọ. Àbọ̀ òní wọ́n dójú tiẹ̀. Ó pin. Ìjọ́kíjọ́ ń bá rí ẹ, kó lọ bá àwọn ilé ìpè ọkọ rẹ. Ègún ayérayé rẹ máa gún fún ẹ. Bàbá bí ẹ léèrè pé ọkọ yóò lóyún fún kọ́, ó ti kú. Ọ̀sán ọkọ kì í kú ni. Mo gbọ́ bùkátà rẹ.
Anakumulai, ṣé ẹ sọ pé ẹ mọ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí pé ìdílé eléégún ni Ṣéhù ti lọ rèé fẹ́ yàwó?
Bí n bá mọ̀ ńkọ́, mo mọ̀ yìí pé eégún náà pé ó wá ṣàdúrà fún un.
Anakumulai, bó wàá la ṣe ṣe sí nìsín, àwọn ìjọ mọ̀mọ́ gbọ́dọ̀ bá wa gbọ́rọ̀ yìí.
À á ṣàlàyé fún jàmáà ni, à á fi ilẹ̀ báwọn náà ni. Àfáà Nurudeen.
Naam.
Àfáà Yẹ̀yà. Ṣé ẹ mọ̀ yìí pé Ṣéhù ni àbígbẹ̀yìn mi? Àbúrò tí ń sì ní ẹ̀tẹ̀ mọ́ létí. Bọ́bá wá padà tọ́lẹ̀ rèé bọ́mọbìnrin wọn, gbogbo ègún tí ń bẹ́nu Kùránì Ní ṣépè fún.
Ẹ wo, oyún tí ń bẹnu ọmọ nǹkan láti àṣẹ sí.
Ṣé bóbìnrin bá lóyún tọkọ rẹ̀ bá kú, ṣé wọn wà ní tọ́jú ọmọ? Ẹ jẹ́ jẹ́ lọ jẹ́ tó
Ọmọ tí mo foyún ọ̀hún bí rèé o.
Táwọn eléégún láwọn ọmọ fún ọ.
Allahu Akbar. Allahu Akbar.
Èmi mo bí ọmọ yìí.
Ọmọ tá a jọ bí.
Allahu Akbar.
Àbá
Alhamdulillah.
Ọ̀ndà. Mọ́tìtì ó sọmọ lẹ́sẹ̀. Wọ́n dà ń jò, wọ́n dà ń jò, èyí ń dà ń jò.
Ṣe sùúrù o, ṣe sùúrù o.
Lẹ́ẹ̀kúlé Ọlọ́run, irú ayé wo làwọn ọmọ ìwà wa? Àwọn kan pawọ́pọ̀, wọ́n yìnbọn fún bàbá wọn kan. Àwọn eléyìí náà tó pawọ́pọ̀, ó tó fún mi lójú ọmọ ìyá.
Fọwọ́ wọnú o, fọwọ́ wọnú o.
Tókẹ́, ọmọ ìjọ láàrẹ lónìí, ọjọ́ láàrẹ ọ̀dà kò burú, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله.
Gbọ́, ẹ máa pè ara fi dáadáa kó sì gbọ́.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن
عملا
وهو العزيز الغفور.
Pa Àlùkùránì dé kó ké látòkè délẹ̀ débi tó bá dé o.
بسم الله الرحمن الرحيم. تبارك الذي.
La ilaha illallah sallallahu láti jàrún àyà méjì ló lè há sórí. Tí ìbá ṣe pé àwa ti há gbogbo èyí sórí, ìgbà tí àdánwò ojú ìdè kí la fẹ́ máa lò á sí padà gòkè. Bàbá kẹlẹ sí.
Tabaraka allazi
biyadihi mulku. Aleykum salam wa rahmatullahi wa barakatuh. Tani o?
Afa Latif àti Afa Abdulrasheed.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ lẹ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kúrò, ẹ káàbọ̀, sọ̀ǹda, ẹ máa wọlé ẹjọ́. Ẹ kúrò, ẹ káàbọ̀, ẹ kú àtò ẹ̀sìn, ẹ fi àlùbáríkà. Ẹ wọ́n máa wọlé lọ.
Ṣé kí n gbé àgbà?
Àgbékìnì, ó padà bọ̀ àtọ̀tọ̀.
Alọ abọ àbọmọjẹ.
Ẹ bọ́lá kíni kí lè tó lọ́wọ́.
Wọ́n ròyìn yín gan-an, wọ́n ní gbogbo ẹ̀ lẹ dágájíá rẹ̀.
Ìyàwó alákọ̀ọ́ lọ́lẹ̀ ọlọ́lẹ̀.
Nípa náwó àti sọ́rífù. Wọ́n ròyìn yín.
Ọdún kẹ̀kẹ́ ṣé wọ́n sọ pa tẹ̀júwé náà?
Bẹ́ẹ̀ni.
Àwọn lẹ dá lẹ́nu nínú ìtọ́jú yìí.
Àdùkẹ́, ṣé rí ọmọ ẹ̀dá gbọ́dọ̀ gbìyànjú torí ọjọ́ iwájú nígbà tí yọ̀bà wa máa lo ìmọ̀ náà, tí ọba wà láti bẹ̀rẹ̀ kò ní ṣe ìná ń ròyìn léṣe, tí wọ́n bá nípa gbìyànjú kí ni wọ́n ròyìn?
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ náà wọ́n sọ.
Làwọn agbóye náà fọ.
Afa Abusari náà ni kò jẹ́ lè mọ́.
Afa Abusari.
Bẹ́ẹ̀ni.
Lórí bí ẹ ṣe ròyìn wa tó.
Wọ́n ní ẹ̀yin fúnra yín ti mọ̀ wípé ẹni tó bá ní àrùn ara tàbí ojú kójú máa dùn pé ẹ ti mọ̀ pé kò lè jẹ́ lèmọ́mù lójú ọ̀nà ìsìn Islam.
Nípa ọ̀rọ̀ ojú tí a sọ yìí, èmi náà ń rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo mọ̀ wípé bí èèyàn bá jẹ́ni tó pé péré kò lè jẹ́ lèmọ́mù, ṣùgbọ́n a rò pé tí wọ́n fojú fònà.
Ní ti ròyìn.
Wọ́n ṣàlàyé. Wọ́n ròyìn yín.
Wọ́n ròyìn wa, wọ́n ròyìn wa lẹ́ ń sọ ìyá mi, wọ́n ròyìn wa nítorí wọ́n gbé fún àwọn ò gbé fún.
Àti pé wọ́n fún ẹ̀yin náà ní igbákejì wọn.
Igbákejì mi ní igbákejì.
Àkúnlá.
Ojú ìsì gba nǹkan ńlá sọ̀rọ̀ mọ́.
Bàbá, ẹ má ro Alukurani ní sọ́bùrì
Wà sọ́bùrì, ẹ máa ní sùúrù, ẹ máa kọ́ àwọn èèyàn kọ́ máa ní sùúrù.
Kí la tó fẹ́ bọ́lọ̀ ṣe? Bọ́lọ̀ ṣe kọ́ ni ẹnìkan ò ní kọjá àkọọ́lẹ̀. Bọ́lọ̀ ṣe mú wa nù. Ẹ káàbọ̀, ẹ lẹ, ẹ káàbọ̀, ẹ lẹ, ẹ káàbọ̀. Ọlọ́run àmọ́ tó ọ̀sẹ̀ o. Wọ́n wá ní igbákejì lèmọ́mù, igbákejì lèmọ́mù tí ò lè di lèmọ́mù láìláì, torí tọ́ba tó ti tásìkò wọn tó padà sórí ọ̀rọ̀ kan náà pé ojú ìlọ́fà, ojú ìlọ́fà, ojú ìgbà nǹkan ńlá sọnù mọ́ mi lọ́wọ́. Àwọn kan ló ń ṣe sábàbí ojú yìí o. Jẹ́jẹ́ mi mo jókòó. Ọlọ́run wọn ò bínú rí, wọ́n fẹjọ́ àwọn aráabí sùn, wọ́n fẹjọ́ wọn sùn. Ọlọ́run, mo fẹ́ fẹjọ́ àwọn tó ṣe sábàbí ojú yìí, mo fẹ́ fi sùn ọ́, torí pé tí kì í bá ṣe pé ọ̀rọ̀ ojú yìí kò sí tó ní wọ́n gbé ìmáàmù fún àfàbùsà, wọ́n ní àròyìn wọ́n fi ajẹ igbákejì, igbákejì tí ò lè di. Ọlọ́run, wọ́n fẹjọ́ wọn sùn ọ́. Tó bá ṣe pé Ọlọ́run ló ṣe mí ní àfà, ojú ìgbà nǹkan ńlá sọnù mọ́ mi lọ́wọ́, mo fẹ́ wọ lálùkùránì gbogbo nǹkan ńlá ńlá tó bá dá a mọ́ gbá sọnù lọ́wọ́ àwọn náà, kó sì rí bẹ́ẹ̀.
Agunla.
Bẹ́ẹ̀ni.
Èmi àbá Abdulrasheed.
Ẹ káàbọ̀.
Mo ní wá ṣàlàyé nǹkan kan fún yín tẹ́lẹ̀ ni, àmọ́ bí mo ṣe bá yín yìí.
Bẹ́ẹ̀ ló ṣe bá mi.
Pẹ̀lú Àlùkùránì lọ́wọ́ tẹ́ tún bínú.
Mo ń fẹjọ́ wọn sùn Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì rí.
Ẹ̀yin náà lẹ sọ fún wa pé Ọlọ́run ní ká má gba ẹ̀san, kí á dẹ̀ máa ṣe sùúrù.
Mo fi jà fọlọ́jà lórí ọ̀rọ̀ yìí, mo fẹjọ́ wọn sùn Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì. Ọ̀rọ̀ ikú páńpẹ́ sí mi lọ́wọ́.
Àwùsùlùlá.
Ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun.
Ah, tókẹ́, ah, bẹ́ẹ̀ wọ́n lè yí ìpinnu mi padà. Ah, mo fẹjọ́ àwọn ọmọ ẹ̀sùn Ọlọ́run gbígbọ́. Ah, mo ṣépè fún
Ẹ rí àtòrí ìkànṣe kan lọ́lọ́run. Tí ẹ rí Ọlọ́run ò dàbí àwọ̀ ẹ̀dá. Gbogbo tó bá máa dé bá ẹ̀dá á ti jẹ́ mímọ̀ fọlọ́run. Aláwọ̀ alámọ̀ ohun tó pamọ́ ojú Ọlọ́run tó. Eléyìí àfi kẹ́ ẹ sí kẹ́ ẹ yí pinnu ẹ̀ padà.
Tí mo bá ń láti ṣàdúrà fọmọ ọlá tó kẹ́ni, torí pé ọmọ dáadáa ni, bí ìbá ṣe tẹ̀sìn lọ́dà àárín èmi rẹ̀ rú, ilé mi ń bì ní ìbáwá bàlá. Àbí ta ni ẹni tó tẹ̀lé ọ wá?
Ẹ̀gbọ́n mi ni tí mo sọ pé wọ́n wà ní Ghana ń gbà yẹn.
Ẹ gbọ́, ẹ̀yin náà ṣàkóso ẹ ṣàkó.
Àtijọ́ ni ẹ wo akọ́mọ wà ń lé ní pẹ́ẹ́ ní fẹ́ra yín nǹkan sọ̀rọ̀ ń bẹ̀.
Torọ́ sọ pé bẹ́ẹ̀ bá ti dá sí ọ̀rọ̀ ọba yanjú.
Ṣé ẹ rí gbogbo mọ̀lẹ́bí wa pátápátá látòkè délẹ̀ gbogbo wọn bẹ̀rù mi, ọ̀rọ̀ tí ń bá sọ lábẹ́kẹ́.
Mọ́mì, nǹkan tèmi gbàgbọ́ ni pé dádì tí wọ́n ṣaláìsí ni bàbá mi.
Ìwọ ò ṣe má tún dá yẹn lẹ́ǹbí.
Sórí bàbá tó ń wo bá àrà àdán àfọ̀bẹ́sọ́bọ ní bàbá ilé gan lòríjìnà ó ti gbọ́.
Tí ìbá ṣe ń tó ní àárín o, ilé mi bí ìjọba wà, ò ní wáyé ọmọ kọ́mọ báyìí. Débi ọmọ fọyàn lójú ká.
Ẹ ṣe sùúrù náà ní ẹ dákun àfa, ẹ wọ ẹdẹ lọ́rọ̀ Ọlọ́run bí yìí ò ṣe èmi ò ṣe ẹyẹ lẹ́yìn ló sọ sí yín lára, ẹ dákun. Ẹ mọ̀ pé atorí nǹkan ṣe kan lọ́lọ́run ọba ní ìsìn tí ìbá ti pé Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ ṣe tún ríra yín lélẹ̀, bó lẹ́yìn ṣe tún rí ìyá rẹ̀ padà, bó lẹ́yìn tó mọ̀ pọ̀ ọmọ yín náà lélẹ̀, ẹ dákun, ẹ rárá yín ni.
Ẹ̀mẹ̀ má sọ ọmọ àmọ́ máa bọ̀ ọmọ ń dá.
Sí fìlà.
Ẹ wá ń gbé Kùránì. Títọ́ ọmọ ìbánìkan bá yọ ọ́nbẹ̀, àwọn yòókù wọn ò lè bọ́ ọ́nbẹ̀.
Bó ṣe wọ́lọ́ ní sọlá, ẹ ṣàdúrà fún.
Ọlọ́run o, wọ́n lọ́ba lálẹ́, ọba lónìí, ọba láéláé. Nígbà táwa ò tí ì sí ìwọ lọ ń bẹ, nígbà tó tó ń bẹ àwa tó ń bẹ, nígbà táwa bá tó sí mọ́ ìwọ ló tó máa bẹ. Allahu Akbar, Allahu Akbar. Ẹjọ́ àwọn ọmọ ìlà fi sọ ẹjọ́ kìíní. Níta sọ́ńdọ́ náà lọ ni pé wọ́n gba orin dànù lọ́wọ́ wa, àníkọ́ wa gba orin tiẹ̀ náà dànù. Lónìí, afọlá Àlùkùránì bẹ̀ ọ́, bá a dá orin wọn padà sí. Bá a dá orin wọn
Allahumma amin.
Bá a dá orin rẹ̀ padà sí.
Allahumma amin.
Lówó ni, lọ́mọ ni, níṣẹ́ ni, bá a dá padà fún ọlá Àlùkùránì. Wàràdà lálẹ́ sí nàbí.
لم ينالوا إيه وقال الذين كفروا وكان الله قويا ورد الله الذين في لم ينالوا.